Aláròye máa wí o.
NDLEA mú oníṣòwò egbòogi olóró lẹ́bùté Tin Can lẹ́kọ̀ọ́. Báwọn oníṣòwò egbòogi olóró ṣe ń lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gbé ẹrù tó lòdì sófin wọ̀lú, bẹ́ẹ̀ làṣírí wọn ń tú. Ní báyìí, àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró láàrin ìlú, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti fọwọ́ òfin mú àwọn oníṣòwò egbòogi olóró codeine kan ní èbúté Tin Can lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé kọ́ńténà ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn oníṣòwò ẹrù tó lòdì sófin náà fi gbé ọjà yìí wọ̀lú láti ìlú Mundra lórílẹ̀-èdè India. Lásìkò táwọn ẹ̀ṣọ́ aláàbò ń yẹ àwọn ọjà tó wà nínú kọ́ńténà náà wò lẹ́yìn tó dé sílé wa ni wọ́n bá òbítíbitì egbòogi olóró codeine níbẹ̀. Alūkkóró àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 25 oṣù kẹjọ ọdún yìí sọ pé ìgbà àkọ́kọ́ rèé táwọn máa gba adúrú egbòogi olóró codeine tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn lẹ́bùté Tin Can náà. Ó ní látìgbà tí ẹrù náà ti dé látòkè òkun làwọn ti ń fura sí i kó tóó di pé àwọn fi ọwọ́ òfin mú àwọn oníṣòwò náà báyìí. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn máa tóó fojú àwọn oníṣòwò náà balẹ̀-ẹjọ́ kí wọ́n lè fimú kàtà òfin láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.